Praise the Lord.
Alléluia.
A lè ṣe jù bẹ́ẹ̀ lọ o.
On peut faire mieux que ça.
Sí Ọlọ́run àwọn ọlọ́run.
À l'Éternel, Le roi des rois, Le Seigneur des seigneurs, Le Dieu qui nous a gardés jusqu'au Comme amusement,
Ọba àwọn ọba. Olúwa àwọn olúwa. Ọlọ́run tó dé mi àti yín sí. Bí eré bí àwàdà. A tún ti wọ ọjọ́ 10 oṣù kìíní ọdún yìí lọ.
nous entrons au 10 Du premier mois de l'année.
Ẹ jẹ́ ká ká hallelujah ńlá sí ọba yìí.
Nous allons chanter
Praise the Lord. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ó lọ láti kọrin inú ìwé orin.
Nous allons chanter nos hymnes.
Orin àkọ́kọ́ tá a máa kọ, òun náà ló wà nínú ìwé orin ìjọ ti CAC.
Se trouve dans le livre de CAC.
69. Borúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Lẹ́yìn ìgbà náà, a ó kọ orin Dúró Dúró fún Jésù àti Máa Tọ́jú Mi Jèhófà Ńlá. Ẹ jẹ́ ká pariwo níwájú ọba àwọn ọba.
Ó fẹ́ ìbànújẹ́ àtọpẹ́. Ògo ni fún orúkọ rẹ̀.
Dúró fún Jésù, dúró fún Jésù. A ti wà nínú ìrìn àjò ọdún 2026. A ti fi ògo fún Ọlọ́run tó ràn wá lọ́wọ́ láti wọnú ọdún náà. Orin yìí wọ́n ń pè wá níjà wípé lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ ìpèníjà, ìlàkọjá gbogbo ohun tá a lè bá pàdé nínú ìrìn àjò náà, ẹ jẹ́ ká dúró. Ó ní dúró, dúró fún Jésù. Ẹ̀yin ọmọ ogun Kristi, gbé àsíá rẹ̀ sókè, a kò gbọdọ̀ pẹ̀lú. 356.
Est-ce que nous sommes présents ce matin?
Tó bá yẹ kó ti sọ Jésù ọba ìyè la wá.
Si en vérité Jésus est le roi de la vie,
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa júbà rẹ̀.
nous allons commencer à l'adorer.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa júbà rẹ̀.
Nous allons commencer à l'adorer.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa júbà rẹ̀.
Nous allons commencer à l'adorer.
A kọ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Il est écrit que la terre et tout ce qui le monde et tout ce qui est établi sur la terre, il a établi sur les mers
Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun. Ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn Ta ni yóò gun orí òkè Olúwa lọ?
et il a posé sur les Sur la montagne
Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀?
S'arrêtera sur celui qui a la main
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn.
qui ne lève pas son et qui ne
Òun ni yóò rí ìbùkún lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
la bénédiction
Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù.
Jacob.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo tó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára. Olúwa tó ní agbára ní òun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí ẹ gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wa, kí ọba ìyè, Jésù, ọba ìyè, Jésù, ọba àwọn ọba, Jésù, olórí ogun, Jésù, oníṣègùn ńlá, Jésù, àpáta ayérayé, kí ó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun.
Des armées.
Òun náà ni ọba ògo.
Roi de la gloire.
Thank you, Jesus. Thank you, Jesus. Jéhovah est son nom. Jéhovah est son nom. Jéhovah est son nom. Jéhovah est son nom.
Fi ìgbàgbọ́